Ọlọ́run gangan ó ní orúkọ tó fẹ́ káwọn èèyàn máa pè wọ́n. Many men of God in the scripture call God different names. And the Bible made us to understand wípé àwọn ọlọ́run kéékèèké wà, ọlọ́run alààyè wà. Ọlọ́run Bible jẹ́ ká mọ̀ pé àwọn ọlọ́run kan wà tó máa ń gbé sápò, àwọn ọlọ́run kan wà tó máa ń fóúnjẹ sí lẹ́nu, àwọn ọlọ́run kan wà tó máa ń lọ bá lóríta mẹ́ta, àwọn ọlọ́run kan wà tó máa ń gbé inú igi ọ̀gẹ̀dẹ̀, àwọn ọlọ́run kan wà tó máa ń gbé àárín òkúta, àwọn ọlọ́run kan wà tó máa ń gbé inú omi, àwọn ọlọ́run kan wà tó máa ń gbé orí igi, àwọn ọlọ́run kan wà tó jẹ́ pé crankshaft mọ́tò lọ́lọ́run yẹn. Yes, that made us understand that there are some small small gods, but they are powerless. But our own God is the Almighty God, the God that can do all things, the God that knows no impossibility. You see, our God is known as one who is more than enough. Who is more than enough. That's why he's being called El Shaddai. What's the meaning? It means when you have enough, that is when he will start adding more to you. Our God is described as the one who shut a door and nobody can open it. And when he opens the door, no one can close it. What does that mean? It means when God is opening a door for you, tọ́lọ́run bá ṣí ilẹ̀kùn fún ẹ, kí gbogbo orílẹ̀-èdè gbógun tiẹ̀, wọn ò ní lè tilẹ̀kùn yẹn o. Jọ̀wọ́ Ọlọ́run ló ṣí. And that is why ó máa stand foolish kẹ́nìkan máa béèrè lọ́wọ́ oòrùn pé oòrùn, kí ló dé tó tàn, kí ló dé tó ń shine? Because Ọlọ́run ló ní kó shine, ó dẹ̀ gbọ́dọ̀ shine. Mo gbàdúrà fún ẹ níbi tó wà lénìí. Gbogbo ẹni tó lóun fẹ́ gbé, tó ń béèrè pé níbo lọlọ́run ẹ wà, tó fẹ́ dójú ìgbàgbọ́ tiẹ̀, Ọlọ́run á dójú tì wọ́n. Now, God is the only one that calls the visible out of the invisible. He's known as the one who is able to do all things, the one who is able to rescue you from any problem. Is the God that answered by fire. Now let's open our Bible to 1 Kings chapter 18. 1 Kings chapter 18. We are reading from verse 19 and we'll read through verse 27. 1 Kings chapter 18, verse 19 to 27. Now therefore, send and gather to me all Israel unto Mount Carmel. Elijah talking now. And the prophet of Baal, 450, and the prophet of the groves, 400, which eateth at Jezebel's table. So Ahab sent unto all the children of Israel, and gathered the prophets together unto Mount Carmel. And Elijah came unto the people and said, How long art ye between two? How long art ye between two opinions? If the Lord be God, follow him. But if Baal, then follow him. And the people answer him not a word. Wọ́n sọ̀rọ̀. Lọ́mọ àwọn Ọlọ́run tó fẹ́ tẹ̀lé. Then Elijah said unto the people, I, even I only, remain a prophet of the Lord. The Baal prophet are 450. Now, let them therefore give us two bullocks, and let them choose one bullock for themselves, and cut it in pieces, and lay it on the wood, and put no fire on that, and call ye on the name of your gods, and I will call on the name of my God, and the God that answered by fire, let him be God. And all the people answered and said, It is well spoken. Elijah said unto the prophet of Baal, Choose you one bullock for yourself, and dress it forth. For ye are many, call on the name of your gods, but put no fire on them. And they took the bullock which was given unto them, and they dressed it, and called on the name of Baal from morning even until noon, saying, O Baal, hear us. But there was no voice, nor any that answered. And they leaned upon the altar which was made. And it came to pass at noon that Elijah mocked them and said, Cry aloud, for he is a God. Either he is talking, or he is pursuing, or he is in a journey, or peradventure he slept and must be awake. Verses 31 and 32 says, And Elijah took 12 stones, according to the number of the tribe of the sons of Jacob, Unto whom the word of the Lord came, saying, Israel shall be thy name. And with the stones he built an altar in the name of the Lord. And he made a trench about the altar as great as would contain two measures of seed. Verses 38 and 39. Then the fire of the Lord fell and consumed the burnt sacrifice, and the wood, and the stones, the dust, and licked up the water that was in the trench. And when the people saw it, they fell on their faces, and they said, The Lord, He is the Lord God. The Lord, He is the God. That's the message. Here, there was a contest between Elijah and 450 false prophets. Ìjàkadì dé láàrin Elijah nìkan ṣoṣo àti 450 wòlíì Báálì. Elijah called them to contest. Ó dẹ̀ ní gbogbo ìlú dúró. Ọlọ́run tó bá ti fi iná dáhùn kò lọ́lọ́run. Àwọn tó ń sin Ifá, tó ń sin awo, bí ẹ pé Ọlọ́run yín, wọ́n pè látàrí ìrànlẹ́ Ọlọ́run. Àwọn pé ṣé kìí ṣe bọ́lọ́run yín sùn? Yóò dẹ̀ dá yẹn lóhùn, pé wà lórí fóònù, but their God did not answer. Gbogbo ọkàn tó wà níbí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó ti tẹ́nìkan fún ẹ ní kùrùbé tó ń fi sí gbèrè, tó ń fi sára jáde, you are wasting your time. Òkú Ọlọ́run ni. Ọlọ́run òkú ni. Anybody lè fún ẹ, ó lè jẹ́ olùṣọ́ ẹ ló fún ẹ, ó lè jẹ́ pásítọ̀ ẹ ló fún ẹ. Àwọn yẹn kò yé wọn, kò yé wọn irú Ọlọ́run tó yẹ kán tẹ̀lé. And you are listening tonight, gbogbo nǹkan bá ní kó fi kọ́ inú ẹ̀nà ilé yẹn, you are just wasting your time. God alone is enough. So there was a contest between the living God and the smaller God. When it was the turn of Elijah, he called on God, and God answered by fire. You know one thing that amazed me? Nígbà tí iná ọ̀run máa sọ̀kalẹ̀, ó jó gbogbo òkúta, wọn ò rókúta yẹn mọ́. Ó lá gbogbo omi, wọn ò rómi mọ́. Ó jó gbogbo igi, wọn ò rí igi mọ́. Gbogbo yẹ̀pẹ̀ ló lá. Now, Yorùbá máa ń sọ pé omi ló ń poró náà, kì í ṣe bí iná tọlọ́run o. Iná tọlọ́run máa lá omi. Iná tá a bá dá láyé kò lè lá, kò lè jó òkúta. Iná tọlọ́run, because Ọlọ́run gangan ni iná ẹ̀. That's why gbogbo àpáta táyé gbé ní ògo ẹ, iná Ọlọ́run máa jó ni o. Gbogbo igi tán gbé dí ọ̀nà ẹ, iná Ọlọ́run máa jó ni o. Gbogbo agbami omi ńlá tí wọ́n ya sójú ọ̀nà ẹ, iná Ọlọ́run máa la tó máa di lẹ́lẹ̀ tó ní lómi ẹ mọ́ o. But stay with God. Enough of these all small small gods. Ẹ lọ sábà ẹlòmíì á gbé fóònù, á pè màmá ẹ̀ lé, á pè bàbá ẹ̀ lé, ẹ jẹ́ lọ bá wo, ẹ bá wo sí ọ̀rọ̀ ibi iṣẹ́ mi, ọ̀rọ̀ ilé mi, ọ̀rọ̀ chọ́ọ̀chì mi, ọ̀rọ̀ àkọ́bí mi. Àwọn ẹ̀ náà lọ ní babaláwo, á ní mi ò ní báyìí lọ bẹ̀ o, ẹ̀ máa send owó sí yín. Ó ti ń wá Ọlọ́run mìíràn lọ. And the moment you start doing that, Ọlọ́run alààyè ò ní dẹ́ ẹ lóhùn mọ́. You need to allow God to fight for you.